Dúró ná, ṣé Life of a Single yìí, ṣé ó ṣeé ṣe ṣá? Ṣé ó lè ṣẹlẹ̀ lójú ayé àbí it's just a fiction? Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Kí ni mo máa fún yín lẹ́ni? Life of a Single. Ǹjẹ́ ẹ̀yin tiẹ̀ ti wo Life of a Single? Tẹ́ ẹ bá tí wò, ẹ lọ sórí Yorùbá Plus TV, níbẹ̀ lẹ ti máa rí wò lóní kíkún. Ẹ̀yin tèmi, ẹ nígbà wo lápá kejì máa jáde? Ẹ̀yin tèmi, ẹ mọ bá ṣe máa ń ṣe mí. Ẹ̀yin ṣáà ti kọ apá kejì sí abala ìrántí yẹn, comment section. Ọpẹ́yẹmí máa ṣe kí ni, ó máa tẹ̀ sí yín tí wọ́n bá ti ń ṣe àfihàn ẹ̀ lóní kíkún. Ẹ máa bá mi bọ̀ lórí ọmọbìnrin tó jẹ́ wípé ó ní ìṣòro ní ilé ayé tiẹ̀, tó wá jẹ́ pé ó wá ń ba gbogbo relationship oníkálukú jẹ́, àwọn èèyàn tó súnmọ́. Ó ṣáà rí pé òun ń hùwà wèrè. Àmọ́ ibi tí mò ń lọ kọ́ nìyẹn. Ṣe rí ibi àwọn ibi tó ti ń hùwà wèrè yìí, ǹjẹ́ ó ṣeé ṣe? Mo sì gbọ́ pẹ̀lú ẹni àwọn tó ń bá gbélé, bí ìyá àti bàbá ẹ̀ tó dáàrin wọn rú, bíi ti ayálégbé wọn náà, obìnrin ayálégbé wọn tó wọlé. Ṣé yẹn ṣeé ṣe ṣá, kó o ṣọ́ èèyàn, kó o ṣílẹ̀kùn ẹ̀, kó o lọ fi nǹkan sábẹ́ ibùsùn ẹ̀? A lè sọ pé ó ṣeé ṣe tó bá jẹ́ wípé ọwọ́ wọn jọ wẹ̀wọ́ dáadáa, ó mọ̀gbà tó ń wà nílé, ó mọ̀gbà tó ń jáde, pé òun náà dẹ̀ lè wọnú ilé ẹ̀ ní àsìkò tí ó bá wù ú. Apá ibẹ̀ yẹn, mò ń lérò wípé kò ṣeé ṣe. Ṣé wàá rí ti tó ṣe láàárín òun àti ìyá àti bàbá ẹ̀, ọmọ òṣì, tẹ́ bá ń gbọ́ ọmọ àlè, kí ni ìkókó ìṣòro ẹ̀ gangan tó jẹ́ pé relationship tó jẹ́ pé ó jàjà rẹ̀ ni tó nífẹ̀ẹ́, tó nífẹ̀ẹ́, tó lè kú lé lórí, ó ṣe kí ni? Ó fi ìkanra òṣì, ó fi ìwà wèrè, ìwà orí ibú, ó fi ba relationship yẹn jẹ́. Nǹkan kan ló ń ṣe ọmọbìnrin àti mọ kókó ìṣòro ẹ̀. Fún àwọn eléyìí tó wá jẹ́ wípé ó kàn ń ṣe káàkiri àdúgbò, tó ń ba relationship jẹ́, tó ń fún àwọn èèyàn ń kó tó, wọ́n á ti lù pa. Tó bá jẹ́ ojú ayé gangan ni, ẹ̀yin tèmi, kò lè ṣeé ṣe. Èèyàn ò lè ṣe yẹn lójú ayé kó lọ scot free, torí wọ́n á ti dá mọ̀ wípé wèrè ọmọ leléyìí o. In fact, inú restaurant yẹn gan máa ń múlẹ̀ wípé irú ìwà wèrè wo ló wá ń hù sí àwọn customer yìí? Wọ́n á ti fọlọ́pàá gbé. Èmi wò wípé àròsọ lásán ni, àmọ́ mi ò fẹ́ràn kí n máa ba iṣẹ́ oníṣẹ́ jẹ́. Ó ṣe kinní náà bọ̀. Ẹ̀yin tẹ́ ń bá wa ṣe àwọn eré àgbéléwò yìí, ẹ lè ṣe better, you can do more, you can do better. Ẹ ń jẹ́ tẹ̀ tí rí bí Nọfisà Àdìgún tó ṣe ògiri, ẹ rí bóyá ó ṣe capture moment wa. Àwọn aròyìn wípé eré àgbéléwò líle eléyìí tó make sense lélẹ̀, ó mú ọpọlọ wá. Mi sọ pé lèyí náà mú ọpọlọ wá, àmọ́ ẹ jẹ́ ká máa ṣe àwọn nǹkan tó jẹ́ wípé a máa rí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ̀yin tèmi, ẹ à ní rí jù báyìí lọ nínú tó ẹ fọ́nrán tòní, torí pé mi fẹ́ gbà àkókò yín, kò dẹ̀ sí púpọ̀ tí mo fẹ́ sọ nínú eré àgbéléwò yìí. Gẹ́gẹ́ bí mo ṣe ti sọ sí síwájú wípé tí ẹ bá fẹ́ rí apá kejì wò lóyún kọ́mọ́nkóbó, ẹ̀yẹn ṣáà ti kọ apá kejì sí abala ìrántí yẹn, comment section. Èmi máa ń ṣe lè torí wípé a lè ti wà carried away pẹ̀lú life, torí gbogbo wa la ní nǹkan tá à ń fààyè wa ṣe. Èmi Ọpẹ́yẹmí, ẹ mọ̀ pé mi mú bí kinní bí báyìí ni alárìnkálẹ̀ mi, èmi máa ń rìn kiri orí YouTube, so màá lè tẹ̀ yẹn sí yín tí wọ́n bá ti ń ṣe kinní, tí wọ́n bá ti ń ṣàfihàn ẹ̀ lóní kí èmi máa ń ta yín lólobó ni. Ẹ̀yin tèmi, àní rí jù bẹ́ẹ̀ lọ. Tó bá gùn jù báyìí lọ, kò ní ṣe kinní, kò ní make sense. Èmi á máa sọ pé ibi tẹ́tí ń rọra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó ń rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere, gbogbo ẹ báyìí lájọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ó dàbọ̀.